Nídìí ọ̀rọ̀ rẹ níbi, ṣùgbọ́n tí wọ́n sinmi lé agbára ẹ̀mí kan fún ààbò, kí ààbò yẹn kó fi wọ́n sílẹ̀.
Àmín.
Wọ́n yí dóborí, wọ́n ń tafà lórúkọ Jésù, kí ààbò yẹn kó fi wọ́n sílẹ̀.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ àjẹ́ ló ti sọ ilé Ọlọ́run di ilé ààbò. Àwọn lọ ṣọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ ń ṣe bí bẹ́ẹ̀ ni àwọn ìkà wọ́n fi agbára kan ṣe ààbò, torí ó ti yé wọn pé ẹni bá ṣe mọ́darí kan, ire ò ní dọ̀dọ̀ rẹ̀. Mo gbàdúrà fún gbogbo ọkàn tí ń ṣàmì, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yín fún ibi, tí wọ́n sinmi ní Ọlọ́run fún ààbò, èé tí wọ́n dẹ̀ ń ṣèkà lọ, tí wọ́n ò padà lẹ́yìn rẹ̀, kí ààbò Ọlọ́run kó fún wọn sílẹ̀.
Àmín.
Iye wọn tó sinmi lé èṣù àti ogun rẹ̀ àti agbára rẹ̀, tí wọ́n dẹ̀ ń dojú kọ, tó ń fi ọ́ ráre, tó ń dààmú rẹ̀ nínú ẹ̀mí àti nínú ara, tí wọ́n dẹ̀ sinmi lé agbára òkùnkùn yẹn fún ààbò, kí ààbò yẹn kó fi wọ́n sílẹ̀.
Àmín.
Kí ohun tó sinmi lé kó dojú ogun kọ wọ́n.
Àmín.
Kí agbára tó sinmi lé kó dojú ìjà kọ wọ́n.
Àmín.
Èyí tó lòun fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti ààbò, lórúkọ Jésù, kó rí ìbínú Ọlọ́run.
Àmín.
Olúwa gbẹ̀san gbèjà. Ìró ayọ̀ kó dúnlé ẹ̀.
Àmín.
Ìró ayọ̀ kó dún níbi iṣẹ́ rẹ̀.
Àmín.
Ìró ìṣẹ́gun ńlá kó dún fún orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Kò ní ní ọ lára mọ́.
Àmín.
Nítorí ìrere Kristi, ara ó tù ọ́.
Àmín.
Ara ó tù ọ́.
Àmín.
Àlàáfíà rẹ ó di pípé. Ìlera rẹ ó di pípé.
Àmín.